Jẹ́nẹ́sísì orí 48. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni ẹnìkan wí fún Jósẹ́fù pé, Kíyèsi i, ara bàbá rẹ kò dá. Ó sì mú àwọn ọmọ rẹ̀ méjèèjì, Mánásè àti Efraimu pẹ̀lú rẹ̀. Ẹnìkan sì sọ fún Jákọ́bù, ó sì wí pé, Kíyèsi i, Jósẹ́fù ọmọ rẹ tọ̀ ọ́ wá. Ísírẹ́lì sì gbìyànjú, ó sì jókòó lórí àkéte. Jákọ́bù sì wí fún Jósẹ́fù pé, Ọlọ́run Olódùmarè farahàn mí ní Lúsì ní ilẹ̀ Kénáánì, ó sì súre fún mi, ó sì wí fún mi pé, Kíyèsi i, èmi ó mú ọ bí sí i, èmi ó mú ọ rẹ̀, èmi ó sì sọ ọ́ di ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Èmi ó sì fi ilẹ̀ yìí fún irú ọmọ rẹ lẹ́yìn rẹ ní ìní títí ayé. Ǹjẹ́ nísinsìnyí Efraimu àti Mánásè, àwọn ọmọ rẹ méjèèjì tí a bí fún ọ ní ilẹ̀ Íjíbítì, kí èmi kí ó tó tọ̀ ọ́ wá ní Íjíbítì, ti èmi ni wọ́n, bí Rúbẹ́nì òun Síméónì, bẹ́ẹ̀ ni wọn ó jẹ́ ti èmi. Ṣùgbọ́n àwọn ọmọ rẹ tí ìwọ bí lẹ́yìn wọn ni yóò ṣe tìrẹ, a ó sì máa pè wọ́n ní orúkọ àwọn arákùnrin wọn ní ilẹ̀ ìní wọn. Àti èmi, nígbà tí mo ti Pádánì wá, Rákélì kú lọ́wọ́ mi ní ilẹ̀ Kénáánì lí ọ̀nà, nígbà tí ó kù díẹ̀ tí à bá fi dé Efrati. Èmi sì sin ín níbẹ̀ lí ọ̀nà Efrati, èyí náà ní Bẹtlẹhẹmù. Ísírẹ́lì sì wo àwọn ọmọ Jósẹ́fù, ó sì béèrè pé, Ta nìwọ̀nyí? Jósẹ́fù sì wí fún bàbá rẹ̀ pé, Àwọn ọmọ mi ni tí Ọlọ́run fi fún mi níhìn-ín yìí. Ó sì wí pé, Èmi bẹ̀ ọ́, mú wọn wá sọ́dọ̀ mi, èmi ó sì súre fún wọn. Ǹjẹ́ ojú Ísírẹ́lì ṣú bàìbàì nítorí ogbó, kò lè rína. Òun sì mú wọn súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, ó sì fi ẹnu kò wọ́n lé ẹnu, ó sì gbá wọn mọ́ra. Ísírẹ́lì sì wí fún Jósẹ́fù pé, Èmi kò dábàá àti rí ojú rẹ mọ́, sì kíyèsi i, Ọlọ́run sì fi irú ọmọ rẹ hàn mí pẹ̀lú. Jósẹ́fù sì mú wọn kúrò lí eékún rẹ̀, ó sì tẹríba, ó sì da ojú rẹ̀ bolẹ̀. Jósẹ́fù sì mú àwọn méjèèjì, Efraimu lé ọwọ́ ọ̀tún rẹ̀ sí ọwọ́ òsì Ísírẹ́lì, àti Mánásè lọ́wọ́ òsì rẹ̀ sí ọwọ́ ọ̀tún Ísírẹ́lì, ó sì mú wọn súnmọ́ ọ̀dọ̀ rẹ̀. Ísírẹ́lì sì na ọwọ́ ọ̀tún rẹ̀, ó sì fi lé Efraimu ẹni tí í ṣe àbúrò lé orí, àti ọwọ́ òsì rẹ̀ lé orí Mánásè. Ó mọ̀ọ́mọ̀ mú ọwọ́ rẹ̀ lọ bẹ́ẹ̀ nítorí Mánásè ní í ṣe àkọ́bí. Ó sì súre fún Jósẹ́fù, ó sì wí pé, Ọlọ́run níwájú ẹni tí Ábúráhámù àti Ísákì àwọn bàbá mi rìn, Ọlọ́run náà tí ó bọ́ mi láti ọjọ́ ayé mi títí di òní. Áńgẹ́lì náà tí ó dá mi ní ìdè kúrò nínú ibi gbogbo, kí ó gbé àwọn ọmọdé wọ̀nyí. Kí a sì pe orúkọ mi mọ́ wọn lára, àti orúkọ Ábúráhámù àti Ísákì àwọn bàbá mi, kí wọn kí ó sì di ọ̀pọ̀lọpọ̀ láàrín ayé. Nígbà tí Jósẹ́fù sì rí i pé bàbá rẹ̀ fi ọwọ́ ọ̀tún lé Efraimu lórí, inú rẹ̀ kò dùn, ó sì mú bàbá rẹ̀ lé ọwọ́ láti ṣí i kúrò lé orí Efraimu sí orí Mánásè. Jósẹ́fù sì wí fún bàbá rẹ̀ pé, Bẹ́ẹ̀ kọ́ bàbá mi, nítorí èyí li àkọ́bí, fi ọwọ́ ọ̀tún rẹ lé e lé orí. Bàbá rẹ̀ sì kọ̀, ó sì wí pé, Èmi mọ̀ ọmọ mi, èmi mọ̀, òun pẹ̀lú yóò di ènìyàn, yóò sì pọ̀ pẹ̀lú. Ṣùgbọ́n nítòótọ́ àbúrò rẹ̀ yóò jù ú lọ, irú ọmọ rẹ̀ yóò sì di ọ̀pọ̀lọpọ̀.
Orílẹ̀-èdè. Ó sì súre fún wọn lí ọjọ́ náà pé, Ìwọ ni Israẹli ó máa fi súre wí pé. Kí Ọlọ́run kí ó ṣe yín bí Efraimu òun Manase. Bẹ́ẹ̀ li ó fi Efraimu síwájú Manase. Israẹli sì wí fún Jósẹ́fù pé, Wò ó, èmi kú, ṣùgbọ́n Ọlọ́run yóò wà pẹ̀lú yín, yóò sì tún mú yín lọ sí ilẹ̀ àwọn baba yín. Pẹ̀lúpẹ̀lú èmi sì fi ilẹ̀ bírí kan fún ọ ju àwọn arákùnrin rẹ lọ, tí mo fi idà tí òun ti ọrùn mi gbà lọ́wọ́ àwọn ènìyàn Amori.